Hi guys, this is Suru and this is Suru Space. Or you're tuning into Suru Space, or you're watching Suru's videos. You're shy in my space.
Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí Yorùbámilékenkà. Ee, Mọ̀ṣọ́bàlájẹ́ ló ń kí yín o, àbí ló ń bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, so lénìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. Ìgbéyàwó jẹ́ nǹkan tó wà tí àwọn Yorùbá fẹ́ràn, torí pé àwọn Yorùbá fẹ́ràn ọmọ bíbí. Wọ́n dẹ̀ mọ̀ pé tọ́mọ wọn bá ti ṣègbéyàwó, ó máa lè bímọ púpọ̀ fún wọn. Ní mi sọ̀rọ̀ nípa ìgbéyàwó tá à ń ṣe nísìn. Ìgbéyàwó tá à ń ṣe nísìn, ó ti ń súnmọ́, ó ti ń ní àwọn ìgbéyàwó òyìnbó, ó ti ń like ó ti ń wà lára àwọn a ṣe nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀ ní àtijọ́, a ṣe yẹn mọ́. So ó pín sí méjì. Tí ọmọkùnrin bá fẹ́ fẹ́yàwó, àwọn òbí ẹ̀ ló máa ń ṣe, àwọn òbí ló máa ń ṣe iṣẹ́ yẹn ní àwọn ìgbà kan. Àmọ́ ó pín sí méjì. Ìkíní lè jẹ́ pé òbí máa bá ọmọ wáyàwó. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé bàbá, tí ọmọ bá ti pé bí ọdún 5, ọmọkùnrin bá ti pé bí ọdún 5, bàbá ẹ̀ máa wò láti máa wáyàwó fún tó jẹ́ ọmọ kékeré náà. Tí bàbá yẹn bá rí ọmọbìnrin tí ọmọ ọkùnrin ẹ̀ lè fẹ́, tí ọmọ ẹ̀ lè fẹ́, ó máa sọ fáwọn òbí ọmọbìnrin yẹn pé nǹkan tó fẹ́ rèé, wá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àna fúnra wọn. Àwọn ìgbà kan, ó tún lè jẹ́ pé bàbá lè rí ìyá olóyún tó fẹ́ràn, tó dẹ̀ máa sọ fún wọn pé tí wọ́n bá bímọ obìnrin, ó máa fẹ́ kọ́mọ òun fẹ́ ọmọ wọn. So wá dẹ̀ máa ṣe àna láti bọ́mọ ọmọ yẹn ṣe kéré. Ọmọkùnrin yẹn gan tó bá dàgbà débì kan, ó lè máa bá àwọn mọ̀lẹ́bí ìyàwó ẹ̀ ṣe àgbẹ̀. Ìkejì ni pé tọ́mọkùnrin bá dàgbà tó ti fẹ́ ṣègbéyàwó, ó máa máa wá obìnrin tóun lè fẹ́. Tó bá ti rí obìnrin tóun fẹ́, ó máa lọ bá mediator. How can I forget what mediator is? Alárinà. Ó máa lọ bá alárinà. Alárinà yẹn máa bá ṣèwádìí, ó dẹ̀ máa jẹ́ kí ó dẹ̀ máa bá obìnrin yẹn sọ̀rọ̀ ní fún ọkùnrin yẹn. Ọmọbìnrin àtọkùnrin yẹn wọ́n ò ní pàdé nígbà yẹn, but ọmọbìnrin yẹn, alárinà yẹn máa jẹ́ kó mọ ọmọbìnrin yẹn mọ̀ pé alárinà yẹn máa máa sọ àwọn ìwà ọmọkùnrin yẹn tó dáa. Nígbà tí ọmọkùnrin àtobìnrin tó bá máa pàdé, wọ́n máa ti fẹ́ràn ara wọn. Alárinà yẹn náà ló máa ṣe ìwádìí àwọn mọ̀lẹ́bí àwọn méjèèjì. Alárinà yẹn náà ló máa ṣe ìwádìí fún àwọn mọ̀lẹ́bí àwọn méjèèjì láti rí bóyá wọ́n lè fẹ́ra wọn. Tí wọ́n bá ti rí pé wọ́n lè fẹ́ra wọn, wọ́n máa bá àwọn òbí wọn sọ̀rọ̀. Àwọn òbí wọn máa wá lọ ṣe ìwádìí tiwọn náà. Ìwádìí yìí máa ń jẹ́ wá lọ bá Ifá àbí Ọ̀rúnmìlà tí wọ́n bá lè fẹ́ra wọn. Tó bá dẹ̀ lè fẹ́ra wọn, wọ́n á lọ sí ó máa wá di pé alárinà yẹn máa jẹ́ kí ọkọ àti ìyàwó kọ́ sọ fún gbogbo èèyàn pé wọ́n fẹ́ fẹ́ra wọn. Ọkùnrin yẹn ló máa ń sọ fún àwọn èèyàn, obìnrin yẹn náà dẹ̀ máa sọ pé òun ti gbà. Nígbà yẹn, ọkùnrin yẹn máa san nǹkan tó ń pè ní consent fee. Tí eléyìí bá ti ṣẹlẹ̀, nǹkan tó máa ṣe ni pé wọ́n ń pè ní borrowing, but ó tún wá, I think it is, èmi rò pé it's also called introduction, mọ̀mímọ̀, tí àwọn òbí, tí àwọn mọ̀lẹ́bí ọkùnrin yẹn máa wá sí ilé àwọn mọ̀lẹ́bí obìnrin. Ẹni tó dàgbà jù nílé obìnrin, wọ́n máa sọ fún un pé wọ́n wá fẹ́ mú èèyàn, ọmọbìnrin yẹn, wọ́n fẹ́ fẹ́ ọmọbìnrin yẹn. Tó bá wá ṣe eléyìí, wọ́n máa ń mú orógbó, ọtí àti.
Schnapps, whatever that means, wá sílé wọn. Nǹkan tó máa ṣe tó bá ti gbà ni pé bàbá ọmọ yẹn, bàbá obìnrin ló máa sọ fún àgbàlé wọn pé ẹni tó fẹ́ fẹ́ rèé and things like that. Tó bá ti ṣe eléyìí tán, wọ́n máa ṣe engagement ceremony. I don't know what it's called in Yoruba. Engagement ceremony ó máa ń tóbi gan, party ni wọ́n máa kó àwọn nǹkan ìdáná wá. What's dowry again? Owó orí, iṣu, ọtí, ẹmu. Palm wine is ẹmu, not ọtí. I mean, it's kind of both. Iyọ̀, ẹja, oyin, sugarcane, ẹ̀gbà, sugar, ẹ̀gbà, ẹ̀gbà sugar, ata. Àwọn ilé tó bá ń ṣègbéyàwó, wọ́n ní nǹkan tó máa ń ṣe tó yàtọ̀ sí ilé míì. So different houses have a way of having their big engagement. Wọ́n dẹ̀ máa máṣọ, wọ́n máa ní eléré, wọ́n máa pe eléré, oúnjẹ máa pọ̀. Ọkọ àtọ̀rẹ́ ẹ̀ wọ́n máa wọ aṣọ, wọ́n máa wọ àwọn aṣọ tó dáa, aṣọ òkè àbí aṣọ òfì, I don't know. Wọ́n dẹ̀ máa dọ̀bálẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ìyàwó. Wọ́n dẹ̀ máa ń gba owó lọ́wọ́ wọn gan, owó ilé, owó wọ́n ṣà máa gba owó lọ́wọ́ wọn, it's called taxing. Nǹkan tó máa ṣe tí wọ́n bá ti ṣe eléyìí tán ni ìgbéyàwó gangan máa ń ṣẹlẹ̀. Lọ́jọ́ ìgbéyàwó, àwọn Yorùbá àgbà yẹn, àwọn tàtijọ́, wọ́n máa lọ sílé babaláwo ń pé láti béèrè pé ọjọ́ wo ló lè ṣègbéyàwó yẹn. Ọkọ ìyàwó, òun ló máa ra àwọn nǹkan kan àbí wọ́n máa gba owó lọ́wọ́ ẹ̀ láti ra àwọn nǹkan kan fún ìgbéyàwó, bàtà, aṣọ, báàgì àti àwọn nǹkan kan. Ìgbéyàwó yẹn jẹ́ ó máa ń lárinrin nítorí pé bí èèyàn bá ṣe lówó sí ni ìgbéyàwó yẹn ṣe máa ń tóbi sí. Oúnjẹ máa ń pọ̀, ẹmu máa ń wà ńbẹ̀. What's music in Yorùbá? Wọ́n máa ń dẹ̀ ń kọrin, but ìgbéyàwó máa ń tóbi gan. And tẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀, tí ìgbéyàwó party gangan bá ti ṣe tán ní ìrọ̀lẹ́, ìyá á pe ọmọ ẹ̀, á dẹ̀ bá sọ̀rọ̀ ní bó ṣe máa gbé ní ilé ọkọ ẹ̀, kí ẹni tó dàgbà jù nínú mọ̀lẹ́bí tó pe ìyàwó láti ṣàdúrà fún àti pé wọ́n máa fún ní àwọn ẹ̀bùn tó máa gbé lọlé ọkọ. Tẹ́lẹ̀ bá ti ṣe tán, àwọn mọ̀lẹ́bí ìyàwó á bẹ̀rẹ̀ sí ní máa kọrin, wá dẹ̀ jó láti máa fi sìn ín lọ ilé ọkọ ẹ̀. Tí àwọn mọ̀lẹ́bí ìyàwó bá ti ń fẹ́ dé ilé ọkọ, ọkọ gbọ́dọ̀ fi lélẹ̀ nítorí èèwọ̀ ni kí ìyàwó bá ọkọ ẹ̀ ńlé. Ní àwọn ibì kan wọ́n máa ń pa ẹran, wọ́n á wá da ẹ̀jẹ̀ yẹn sí ẹsẹ̀ ìyàwó kó tó wọlé ọkọ. Tó bá ti wọlé ọkọ, wọ́n máa mú ìyàwó lọ sí ọ̀dọ̀ ẹni tó dàgbà jù ní ilé fún, wọ́n máa ń pè ní súre. No, tí ìyá bá ń ṣàdúrà fún wọn ló máa ń pè ní súre, súre fún mi. Bẹ́ẹ̀ ni, so bí wọ́n ṣe máa ń ṣe ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ ṣé tẹ́ ń gbọ́ mi, Yorùbá mi lékè lẹ́ ń gbọ́. Tẹ́ bá dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ fi sí, ẹ jẹ́ kí n mọ̀. So yes, I didn't speak English at all because this is kind of long and it has a lot of details. This is basically the traditional wedding or marriage or wedding process in the Yoruba land. It starts with introduction. The father tries to know, the father either finds a wife for his son from a young age, or the man finds a wife and he uses the mediator. The mediator does the research of the lady. She introduces the woman to the man. He does the family research and things like that. When both parties agree, parents get involved. They do their own investigations too. If there is no problem, they go to giving consent. Once there's consent, the husband announces to the world or makes a public announcement that this is his wife. The wife agrees. Then they do what they call borrowing. I think that is introduction, where the man and his family come to the house of the woman and they say, "Oh, this is we saw a beautiful flower in your house and want to marry her, blah blah blah." And they bring things like kola nut, palm wine, and whatever schnapps is. I think that's also alcohol. Engagement ceremony is next, where they bring dowry, yam, palm wine, salt, fish, so many things. This is a big party. It's basically just a way of like, oh, we're getting married. Everybody come and eat rice. Everybody come and eat, come and dance, and things like that. And of course, there's too much Asoebi. This is not probably, this is most likely the origin of Asoebi, because they do that there. And the husband has to prostrate to so many people in the wife's family. They even taxed him and his friends a lot. On the day of the wedding day, the Yorubas will go to priests to ask if there's a wedding dates for the wedding ceremony. Note that if at any point in time when they go to the priest, they say that they are not compatible, the marriage is not going to happen. And then when the marriage is ready, the husband to be makes money available for the purchase of clothes, shoes, bags, and necessary things for the wedding. So he's spending the money. The wedding ceremony is a glamorous affair. Depending on how wealthy the families are, that's how big the wedding will be. Oh, and then there's palm wine, because you know this is like a normal thing for them. There's music, it's fun and things like that. In the evening, the mother of the bride calls her daughter, admonishes her about how to live in her husband's house. And then she goes to the eldest person in the family who prays for her and gives her the parting gifts. Then the family members sing and dance as the wife goes to her new home. As the family members are escorting her to her new home, her husband has to leave because it is a taboo for the new wife to meet her husband in the house. And in some places, an animal is slaughtered for the and they pour the blood on the wife's leg. Then the wife goes to the eldest. She enters the house and goes to the eldest in the husband's family to pray for them. This is Yorùbá Mi Lékenkà, Yorùbá Mi Lékenkà lẹ́ ń gbọ́. This is a bit of a long episode. Ó dàbọ̀.